Má jẹ́ kí oríire ẹlòmíì ọyìn Ọlọ́run kó pa ẹ́.
سعادتنا
Oríire àwọn kan ní ń pa àwọn kan, wọ́n ń pa wọn.
من من القرآن جمعا.
Wọn ò dẹ̀ mọ̀ pé oríire yẹn ń pa wọn. Oríire àwọn kan táwọn kan ń ṣe, òun ní ń jẹ́ bànújẹ́ fẹ́ lòmíì tí ó fi lulẹ̀ láyé, tó tún lulẹ̀ sínú kòtò.
من القرآن جمعا.
Ọ̀rọ̀ wo kí làwa mọ̀, kí làwa mọ̀ sí?
من القرآن جمعا.
Àmọ́ kankan, àmọ́ kéwú gbẹ lòmíì lọ.
تنال العزة.
Àní àìsísòdò, àìsòdò ọ̀hún náà, àkàsọ bẹ́ẹ̀ náà ni.
تنال العزة.
Àkàsọ bẹ́ẹ̀ náà ni.
تنال العزة.
Àìsí ìsolódo.
تنال العزة.
Wọn ò sì bí wájú ẹlòmíì náà lọ.
تنال العزة.
Dídá wa ọ̀dájú ẹlòmíì lọ, àmọ́ wọ Ọlọ́run yàtẹ̀sù bi rahmatihi ma yasha. Ó wọ Ọlọ́run, ó kàn dé wa ládé tó dé wa yìí.
تنال العزة.
Ó wá fẹ́ ká máa fi ntọ́lọ́hún ṣe fún wa o, ká máa fi polongo Islam, ká fi polongo ànábì. Kò sí tíṣẹ́ wọn Mùkútàrù gbójúlé tójú ànábì Muhammad. Bàbá bá wa rí gbogbo orú eléyìí ṣe pẹ̀lú ariwo tá à ń pa káàkiri, àwọn èèyàn ó júwe ànábì ò fún wa, àbí kí wọ́n júwe nǹkan míì tí ó tó ànábì fún wa.
صلاة الله عليك سلاما.
Orí tí ń dun ẹlòmíì, orí dun ẹlòmíì láti àìmọye ọdún, orí rẹ̀ ò tí ì pé títí dì sí.
صلاة الله.
Gbogbo orun tá à ń ṣe iṣẹ́ lọ́wọ́ pé wọ́n èsì bí wọ́n ètí parí, tá a ti parí sóun wáìnì wa.
صلاة الله عليك دوام على المختار.
Ṣíṣí ló kù.
على المختار.
A dẹ̀ máa wá tẹ́yẹ́yẹ́ ni.
على المختار في القلب سليم.
على المختار ذي القلب سليم.
Tọ̀yìn mo ló tún lọ yẹn kẹ.
صلاة الله
Bọ́ ọ bá ń sàṣàlátù fànàbì.
أزكى دوام على المختار ذي القلب
سليم على المختار ذي القلب سليم.
Ẹ̀gbọ́n náà ń sàṣàlátù fànàbì. Ìwọ náà sì sọ fún wa. Ìwọ náà sọ fún wa pé o fẹ́ràn ànábì. Àmọ́ kàn tó o fi ń fẹ́ràn ànábì wọn ò dáa.
فيه اليسر.
Òun ni ọ̀jáyè rẹ̀ ọ̀ dáa.
والخيرات صحيح تنال الفوز.
Ìjàpá nínú wọn ọ̀dà wọn ní bẹ́ẹ̀ yẹn bá ti rẹ́yìn rẹ̀ yìí náà yọmọ pé nù rẹ̀ ọ̀dà.
فيه اليسر.
Gbogbo bí nǹkan tó da lẹ́tì máa rí fòwádùn.
والخيرات
Ẹ ní rí fòwádùn bí tí ọ̀dà.
والخيرات صحيح
Kìí sì bọ́ lórí bú ṣe.
تنال الفوز.
Oríire tá fi bí ń sẹ̀ lára rẹ̀.
تنال الفوز.
Ó ti wá tẹ́lẹ̀, ó ní bí kóun mọ wáyà yín lójoojúmọ́ ni.
تنال الفوز.
Ibi táwọn kan ti ń gbójú pa wọn bá kọjá láyò yìí.
من ربي الكريم.
Ẹ yóò kàn wẹ̀kẹ́ báyìí. Yóò wá sọjú nù fún ọmọ àpá sọjú nù fún oore rẹ̀. Bọ́ ọ bá ti róore tó jẹ tó jẹ parí. Tó bá ti róore olóore tó jẹjọ́ rẹ̀ tó jẹ parí rẹ̀. Ọ̀sìnwó ènìyàn ní ọ̀nà. Ọ̀nà òun òróore kankan rò ọ́nù.
فاق كل الخلق
Ikú ò gbọ́dọ̀ pa fún wa. Àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Sheikh Mukhtar
Màrí o, ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Lóòrò ká kú sí bàbá kú àti ẹ̀ lè kú, Ọlọ́run tí ẹ̀ ní pa wá. Ẹ pẹ́lú mi bá fojú kan wá gbára báyìí, ẹ̀mí rẹ̀ ó sì rọrùn kúrò lẹ́sẹ̀, aya rẹ̀ ó sì dára, wọ́n tún dé kọ́ wọn. Á sì
Àwọn náà mọ̀ ṣe àdúgbà.
Ọmọ sí.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa. Àrùn ò gbọ́dọ̀ ṣe fún wa.
Ẹ ṣe tọ́yìí sórí ohun ó ní ẹ̀wọ̀n púpọ̀. Ọ̀rọ̀ la ṣe kásfù káwọn kínkínní Sheikh Mukhtar Mari o.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Tọ́ ọ bá ti bẹ lọ́hùn kí olóríire ó mọ̀ kú, àti wo àti gbogbo tó jáde tiẹ̀ lára tiẹ̀ náà ò ní kú ni.
Allah.
Àwọn bá ti ń bẹ lọ́hùn kẹ́ni tó dáa kú, wọn náà ló kú, àwa ò sì ní kú. Alibarika ọ̀la Al-Qur'an. Ah, iyì mọ́ tí mo fẹ́ wí. Inú mi dùn púpọ̀, inú mi dùn púpọ̀, inú mi dùn púpọ̀. Ọba tó ṣe báyìí, ẹ̀mí gígùn, àlàáfíà, ìfọkànbalẹ̀, òun lájọ fi lò àyè. Ẹ dákun, ẹ ṣe àmín dáadáa.
Àmín.
Ṣe àmín dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá dé sálẹ̀, kò ní mọ̀ pé nǹkan ń bẹ nínú bí.
La ilaha illallah.
Ẹ bá fẹ́ fi wí, ẹ bá fẹ́ fi kọ́ máṣẹ̀ tó da nílẹ̀ kí ẹ kọ̀. Kódà tọ̀ Èyí tó kù máa gbọ́. Èyí tá a fẹ́ ṣe sí Àbújá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọlọ́tọ̀sọ ti di pé kí nǹkan ó yí padà, kí nǹkan ó yí padà báyìí.
Lórí tẹ sọ gbogbo nǹkan kan lẹ fi hàn wọ́n tán, tẹ bá tó fi hàn wọ́n tán, àtàtà kì í máa pọ̀ jù. Èyí tá a ṣe ṣe tá a wọ̀ lórí rẹ̀ tó bá rí yẹn kọ́, wàhálà ṣẹlẹ̀.
Torí ẹ̀ ló jẹ́ rọra gbé sí.
Wàhálà ṣẹlẹ̀ because ó níye, ó dẹ̀ ní calculation, so àwọn náà wọ́n gbé ah, bàbá yìí ó tún ti fà ó ah kí
Ee sì fi àdì tèmi jẹ.
Ah.
Fóònù wọn náà fóònù.
Aeroplane tó bá dẹ̀ ti fò, òun ò lè bá.
A dẹ̀ máa gun jẹ́ẹ̀tì yẹn gẹ́lẹ́ níjọ́ mẹ́ta.
Allahumma salli ala Muhammad wa sallim. Àmín.
Ẹ sàmì. Ẹ tẹ̀ sàmì kékèké. Ẹni tí ọba sàmì kò gbé fídíò sẹ́nu.
Àjọgún náà ni.
Aláì bí ó sì ti rí nù. Fatia méjì náà la ṣe. Ọlọ́run wọlé àdùnnú tí ń bẹnu Fatia àtẹ̀yìn àtàwa àti gbogbo àwa táwa ń bíbáyìí tí ó bá tún máa yàtọ̀ sí fẹ́ni kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run tó yóò máa dà sí.
Àmín.
Funfun kan ò ní kí funfun kan má funfun. Adùn tí ń bẹ ń bí funfun ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run wọlé abẹ́ ìwájú Ọlọ́run Sheikh Ahmad Mukhtar. Ọlọ́run ò ní kánjú pa yín o, ò ní kánjú pa yín o. Subhanallah. Al-Fatiha.
Bismillahirrahmanirrahim.
Ẹ̀dá kò Fatiha ẹja ké pẹ̀lú ẹ̀rín ni, torí mo ti rí pé Muhammadu ẹ̀rín sàárẹ̀ pẹ̀lú ẹ̀rín ni ẹja ké Fatiha náà. Mọ́sálásí kọjá, ó kọjá àbẹ̀rẹ̀ wọ̀. Mọ́sálásí kọjá àbẹ̀rẹ̀ wọ̀. Gbogbo máàbù kan sáná sí wa lójú. Gbogbo àwọn táìsì tó ṣe pé tó ṣe pé tó ṣe pé tó ṣe pé tó ṣe pé
Tó ṣe pé.
Gbogbo ẹ̀ kan. Wàláì mo ti mo yẹ bẹ́ẹ̀ mi bá ti débi ìdùnnú èmi máa túra ká ní. Wọ́n ló mo sì tó ṣe ọ́ tó débi ìdùnnú tó máa wá kọ́ akápá ọ̀ akápá sọ akápá. Problem tiẹ̀ nìyẹn, o ò lè ríru oore yẹn sí. Èyàn ò lè ríru oore yẹn sí. Dédé oore tán bá fi hàn ẹ́, bínú rẹ bá ti bàjẹ́ sóore òun tó bẹ́ẹ̀ lóore tó bàjẹ́ lọ́lọ́run máa ṣe fún ọ. Dédé oore tán bá dẹ̀ fi hàn ẹ́ láyé, tínú ẹ̀ bá ti fi lè dùn sóore yẹn, èyí tó dúró oore yẹn lọ́lọ́run fi ránṣẹ́. Kí ló dé tó ṣòro ṣe? Kí ló dé? Bọ̀tẹ́ ẹ máa rí àwọn èèyàn tó ṣe pé ṣe rí alihiriku da sásùn, egbò máa tọ̀ràn ni, egbò yìí máa tọ̀ràn ni. Tẹ́ ẹ bá rẹ́ni tó ṣe pé wọn ò forí ire kankan bí àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, tí wọn ò forí ire bí ẹlòmíì, kò ní rí nǹkan rẹ̀ láyé kó appreciate ẹ̀. Kò lè appreciate ẹ̀ because kò mọrú ẹ̀, kò rírú ẹ̀ ṣáájú. Àwọn tó bí iná ò rírú ẹ̀ ṣáájú, so kò lè rórí ire kó mọ iyì ẹ̀. Téèyàn bá ti rẹ́ni tẹ́ forí hàn tí ò mọ iyì rẹ̀, ẹ má bínú, ẹ má jà. Irú oore yẹn wọn ò ṣerú ẹ̀ nílé wọn rí láyé, wọn ò dẹ̀ lè ṣe é. Ìdí tí ò fi lè appreciate ẹ̀ nìyẹn. Bọ́tẹ́ bá ti rẹ́ni tí máa appreciate oore, tó bá ti ró oore tí ó appreciate, kí ni kí ló kí ni kí ni kí ni nǹkan náà, kí ló wà fún? Ẹni mímọ̀ pé àbí torí pé ó bóyá àbí torí pé ń dáa fún yẹn díẹ̀ ìjọ tí
Àbínú ẹni nígbà tí ó ti tó báyìí náà.
Tó wà ayọ̀ bínú yẹn tó wà ábò láti bínú. Ọmọ kí bọ́wọ̀ ti ń bínú oore ẹni tọ́lọ́hún ń gbé sókè, bẹ́ẹ̀ lọ́lọ́hún ó mọ̀ promote ẹni yẹn sí.
Nice one.
Ìwọ kàn ń bínú ni Ọlọ́run ṣe títí ẹ lọ tó oògùn òbí fúrọ̀dì aláya rẹ̀ dáa tó lè dá oore Ọlọ́run dúró. Ọ̀gbìnà yẹnyẹn ni oore lélẹ́yìí. Kò sí tó já ká fẹ́ràn ara wa lọ́jọ́ tó ti pẹ́.
Èsì ṣe ní.
Kìí ni wọn gbọ́ ìdọ́ǹtè, ó ti pẹ́ ti pẹ́ tá a fi fẹ́ràn ara wa, tá a fi fẹ́ràn ara wa torí pé ẹjọ́ lórí rẹ̀.
Alhamdulillah.
Bàbá sì ríra fóṣù kan, fóṣù méjì, jọ́ta bá ríra gbogbo ọ̀rọ̀ oṣù méjì wọn á sọ lẹ́ẹ̀kan náà. Ibi àwa ti ń jẹ tá a ti ń sáyé, wọ́n ń jẹjọ́. Àwọn èèyàn ń ṣe kúbà ẹ̀rì. Ṣé Abdul, ṣé Ahmad Mukhtar ti ẹ̀wọ̀ kúbà yìí? Wọ́n bá kówó kúbà yìí fún ẹ, yóò la gbogbo ọ̀ràn rẹ. Ṣé òun wáyé ni wọ́n Ọmọ tó bá dé ni.
Tí ò bá yé eyín tẹ́lẹ̀.
Allahumma salli ala Muhammad.
Kúbà yìí lásán.
Ah, bàbá.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá ṣe gbogbo eléyìí ẹ̀ tún á rù.
Inú ìlú yìí.
Nínú ìlú yìí dán ẹ̀sìn dán.
Ó pọ̀ síbẹ̀.
Ẹ̀ tún rù.
Ó pọ̀ síbẹ̀, ó ṣẹ́kù. Ó ṣẹ́kù.
Wàláhì oore ni. Èmi ò mọ tó kàn wọ́n, mi ò mọ problem tí wọ́n bá ní o. Bàbá bá ti débi tó rere wà báyìí. Àwa máa ń ṣe bìsàbìsà lọ́n tiwa. Àbí àbí tiwa lọ ni. Ẹni tá a kanjú. Kálẹ̀ níwà ń bí ni a máa jókòó. Bẹ́ẹ̀ bá mú lórí ibùdó yà yẹn ọmọ kanjú ni. Ẹsẹ̀ ọmọ jó ni. Ewu tún lélẹ̀. Ewu tún lélẹ̀.
Ó ti sá lọ nìyẹn.
Ń lọ nù. Ẹlòmíì ò ti sẹ́gbẹ́ sínú ṣòkòtò. Kì í ṣe nǹkan abúlé yẹn máa gbọ́ ní bí yàgbẹ́ ọlọ́tọ̀. Kì í ṣe nǹkan burúkú lèyàn máa gbọ́ pé bá gbọ́ nǹkan òjijì, wọ́n sọ pé yẹn sáré wọ tọ́ílẹ̀tì. Bẹ́ẹ̀ lóríire téèyàn bá ròyìn pé tẹ́ni tá a rò pé wọ́n bá wá tó jáde níbi tẹ́ èrò kan, tẹ́ bá fóore yẹn hàn, ìgbẹ́ ó jáde ẹ̀ ní màá ní ṣọ́ọ̀kì ni ìgbẹ́ ó jáde. Àwọn kan sáà ń yọ lórí ibú lọ sí inú, àwọn kan kan ní wọ́n dẹ̀ sórí ire lọ sí sọ fẹ́ kú sínú òsì ni.
Allahumma salli ala Muhammad wa sallam.
Ẹ kó kú sínú òsì tó jẹ́ kó sì máa tàwọn èèyàn púpọ̀ ni pé wọn ò gbà fọ́lọ́hun, wọn ò juwọ́ jùsẹ̀ lẹ̀ fọ́lọ́hun. Gbogbo ẹni tí ó bá sì juwọ́ rẹ̀ jùsẹ̀ rẹ̀, ó ti gbé láìf àtọmọlọ́tọ̀ ọ̀sẹ̀sẹ̀ wàá máa láìf ni.
Nígbà tẹ́ ti sọ̀rọ̀.
Ah, ṣé you dey whine me? Ṣé irú bí ilé yẹn gbé láìf? Ó gbé gbogbo ẹ̀ láìf kó náà láti gbàtà ti wọlé ló yẹ kó o ti gbé. Ọ̀tá ọmọ rẹ̀ kó súnké o máa mú àwọn èèyàn. Ìtọ́lọ́hún lélẹ́yìí. Báwo ló ṣe fẹ́ di wọ́n bó ló ṣe séèyàn lè dín tọ́lọ́hún ṣe lọ́wọ́ ni? Àgbàrá òjò ni ó gbé ń tọ̀hún lọ. Wọ́n bá kọ́kọ́ ṣàdúrà fún wa, kọ́kọ́ máa wá tọrọ ẹ̀mí gígùn fún wa. Àwọn wo lẹ̀mí tí wọ́n gùn lé tiẹ̀?
Tọ́ tọ́ tọ́.
Kí láǹfààní ẹ̀mí òsì tó gùn tó rí nǹkan kan ṣe láyé? Kí láǹfààní ẹ̀mí tiẹ̀ tó gùn, ẹ̀mí àwọn bàbá rẹ̀ tó gùn tó wá rí nǹkan rẹ̀ kan ṣe láyé? Àwọn tó bí ọgbọ́n ò rí nǹkan rẹ̀ ṣe láyé. Mélòó lọ́jọ́ orí wa? Bá a ti ń ṣe gbogbo nǹkan ṣe. Bá a sì tún ṣe pé mélòó náà lọ́jọ́ orí wa, kì í ṣe pé bíi báwo náà o. Kì í ṣe gbẹgbẹ o. So Izan, mo fẹ́ sọ̀rọ̀ kan lẹ́yìn níbẹ̀ òun ni.
Yóò wá, yóò wá bàbá.
Yóò wá, yóò wá mi nípò mi. Yóò wá, wo kéwú mọ́ ni. A máa ké fatia yẹn.
Masha Allah.
Ṣé ẹ rí èèyàn gbọ́dọ̀ máa yọ̀ ń bí ayọ̀. Torí kọ́ banújẹ́ ń bí ayọ̀ òun kò ní kí ayọ̀ òun dọ́dọ̀ rẹ̀.
فإني غير لائم قبلي من الناس أهل الفضل قد أسدوا. قبلي من الناس أهل الفضل قد أسدوا.
Ké orin òkè ń tu.
يحسدوني.
Bọ́ọ̀ bá ń pẹ́ gan ṣé wa Ahmadu Mukhtar.
فإني غير لائم.
Ẹ jẹ́ wọ́n máa pẹ̀ gan wa. Torí tí wọ́n fi pẹ̀ gan wa náà lọ́lọ́run ṣe fún wa.
قبلي من الناس.
Àwọn tájù yìí lọ, tájù wa lọ, gbogbo wọn tá à ń sọ̀rọ̀ wọn lónìí, tá à ń ṣàdúrà fún wọn lónìí, ayé pẹ̀ gan wọn náà lọ́dún ṣẹ́kù.
قبلي من الناس أهل الفضل
قد أسدوا قبلي من الناس أهل
الفضل قد أسدوا.
Kò sí bó ti lé wulẹ̀ kọ́ wà láyé tó ọba ti rẹ́ni mọ́ gan-an, oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ò tó nǹkan ni.
فدام لي وله ما بي وما بي.
Ṣé tí mo sọ báyìí àwọn
Wallahi wallahi.
Ẹ bí oore ò bá tó, bí oore ò bá tó nǹkan lọ́wọ́ yẹn, ayé ò lè pẹ̀ gan ẹ.
فدام لي وله.
Bóore bá jábútẹ́ lọ́wọ́ ẹ, wọn ò ní wò ẹ́.
ما بي وما بي.
Toró pọ̀ náà ni. Toró pọ̀ náà ni. Tóore bá dẹ̀ ti pọ̀, àwọn tọ̀hún náà máa pọ̀.
Adáwọlá ayáta o.
وما تكثرنا غيظا بما يجدون.
Kò pọ́síbù kọ́lọ̀ máa ṣoore fún yàn kéèyàn máa láwọn wèrè.
دام لي وله.
Ọyà àfọwọ́mú kan ni wọ́n bá fẹ́ róríire ṣe láyé nìkan ni kò ní ká má dìtẹ̀ rẹ̀.
فدام لي ولهم.
Àwọn kan bẹ nísìnyí wọ́n ń bọ̀ wá sọ̀rọ̀ ẹ túláṣí sí.
ما بي وما بهم.
Wọ́n ń bọ̀ wá, wọ́n máa wá.
ما بي
Ẹ kàn máa yé wọn ni.
Tọ́lá ti dá ọmọ pé olórí ibú ni ọ́ lánàá.
دام لي ولهم.
Ọkàn lè dé nsì torí tí ń bẹ lọ́wọ́ wa kó fẹ́ pera rẹ lólórí rẹ.
دام لي ولهم.
À á fura sí ẹ. Torí ń tọ́ jẹ lọ́dọ̀ wa ló fi ń pè wá ní ń tá ń pè wá.
ما بي وما بهم وما كسارنا.
Àgẹ́sẹ̀ Ṣéwù ṣéwù irọ́ ni.
متى كسارنا.
Tọ́lá dá ẹ mọ̀ lánàá.
متى كسارنا.
A dá ẹ mọ̀ lánàá kó tó dé. Ṣé you dey whine wine?
متى كسارنا.
Wine wa. Mo tún ní kí n fi wá sí i.
متى كسارنا.
Ṣé ẹ wo gbogbo àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ẹ ṣé wà Amadu
ومتى كسارنا.
Gbogbo èmi ò rí bí irúgbọ́n àti tún ti ń sẹ̀ báyìí. Ṣé fún báyọ̀ kúnnù mẹ́mẹ́ tí ń bìsàbìsà? Kátó wá ní Àríṣekọ́lá.
Adáwọlé ayátọ̀.
Kó o lè yóò ti máa jẹ́ Àríṣekọ́lá tí ó tún wá lọ wà lọ́dọ̀ olórí ibú. Àríṣekọ́lá wà wà lọ́dọ̀ olórí rẹ̀ Mùkútàrú. Àríṣe òun náà wá kọ́lá àbí ọ̀kọ́lá.
Adáwọlé ayátọ̀.
Bàbá bá ń dùn ògùn inú mi máa dùn.
ما بي وما بهم.
Kó o ní tọ́lọ́hún fi fàwọ́ sókè tọ́lọ́hún ó ṣe fún ọ ntọ́lọ́hún fi promote àwa táwa ríru orin sẹ́wọ̀n lọ́dọ̀ ẹlòmíì táwa náà ò ní promote.
دام لي ولهم.
Ìbáwọn kan náà sun àwa náà bá ti rí.
وما بهم.
Mọ̀lánà náà kí bó la ṣẹ̀ráfì ọwọ́ wọn ń bẹ lára mi.
دام لي ولهم.
Ṣéhù Ṣáàzìlì ọwọ́ wọn ń bẹ lára wa.
دام لي ولهم.
A sọ̀rọ̀ àfa òjókù. Ṣéhù ọmọ ìyá rẹ̀.
ودام لي ولهم. ما بي وما بهم.
Agbádá yìí agbádá tí yẹn gbọdọ̀ fi dì mọ́ yẹn. Àwọn agbádá kan bẹ bá fẹ́ dì mọ́ yẹn ó wé fún ẹ. Máa wé fún ẹ. Ẹ ti mọ́ mi sí dáadáa. Ẹ sì fẹ́ fi kí ní sójú. Wà ní mọ̀tò.
Masha Allah.
Àwọn ọmọ ìyá kan ń bẹ olórí ibú ni wọ́n.
يحسدوني. يحسدوني.
Látòkè délẹ̀ mo mọ̀ tó bá dé. Èèyàn máa jẹ́ Muhammadu Rasulullah kò ní máa. Àní gbogbo nǹkan dùn ní. Ẹ wo bẹ́ẹ̀ ti rún wọlé. Oníkèéta ó ní òórùn tó oníkèéta máa rùn.
يحسدوني.
Bá ti wọlé báyẹn máa lé mu ni. Oníkèéta, oníkèéró, oníkèésán. Bí n bá ti ń wọlé bọ́ ẹ ti máa rí gbogbo atẹ́gùn burúkú ó ti máa fẹ́ kó tó dé.
غير لائمي.
Ẹ bá wá débi kan wọ́n ní ẹ kẹ́ mówó wá. Ẹ bá débi kan wọ́n ní ẹ máa mówó wá. Àwọn àfáà tá a tún ṣe wá àṣetẹ́ tó ń gbowó lọ́wọ́. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àlùbáríkà ní ń jẹ́ bẹ́ẹ̀ wà lára.
غير لائمي.
Mo wà lọ́fà lánàá bá ìmọ̀mọ́ fà wá gba owó mọ́sálásí wa nítọ̀ ọ̀tẹ́ olówó ní bàjẹ́ ìjásípà àti ìdólówó kọ́lọ́n kó sí àfà kọ́lọ́n jẹ́ kọ́lọ́n kó mú owó òun wá tọ́lá àmọ́ ná àmọ́ ná àmọ́ owó ná ọlọ́run ọ̀tẹ̀rì. Bá a fa àlàpè yìí ní bí mínísítà ní sáré.
Kàmọ́ mínísítà.
Kàmọ́ mínísítà. Kàmọ́ mínísítà kọ́ mínísítà gẹ́.
يحسدوني.
Kí ni sọ̀rọ̀?
Ọfà ọfà nisa.
N ti ń jẹ́ dùnú nù.
يحسدوني.
Ọba ti wà lọ́dọ̀ olólùfẹ́ rẹ̀ ọkàn máa sọ̀rọ̀ ni.
Wàláhi wàláhi wàláhi.
Ẹni tí ń retí mi máa dúró ní sùúrù mi ń bọ̀. Wọ́n ní máa dọ́dọ̀ ẹ̀ lágbo 10 gbogbo àti máa tó dọ́dọ̀ ẹ̀ ni mo wà lọ́dọ̀ ọmọ ìyá mi mo ń tún mo ń ní nǹkan dùnú tó dùn dùnú lọ.
غير لائمي.
Àwọn abẹ lọ́hùn kí transformer lè yín ó kú òun náà ti gibọ̀. Inú òkùnkùn ni wọn náà máa sùn tó fi kú.
Ọmọ ọfà ni.
Mọ́mọ́ fà wá ní tọ́ ṣé wọ́n ọ̀tẹ̀ olówó ni ọ̀tẹ̀ olówó ni.
لائمي.
Èmi wọ́n sì ní í ṣe wá sí mẹ́.
غير لائمي.
Báwọn tó bí wa ti ṣe àwa náà tó wá sí. Kò sì dí wá sí ta tó fẹ́ sọ mẹ́ kò dín ìkù. A sọ̀rọ̀ Ọlọ́run a tún bìsà fún wọn mẹ́. A tún bó káàdì fún wọn mẹ́. Àwa ń bó káàdì oríire, káàdì oríire kan lẹ́ ń bó lọ́wọ́ yìí. Ẹ̀yin wọ́n ń bó káàdì ẹjọ́. Bẹ́ẹ̀ bá sì lè rojọ́ púpọ̀ wóró sí wóró. Àwọn kan ń bẹ ẹjọ́ wóró sí wóró.
Ẹ̀ torí tí lágbájá tó ṣe, ẹ fi ilẹ̀ lérí ẹjọ́ òun náà ló máa kú lé lórí.
Àmàlí wọlé.
Kìí ṣe kú tinú sàárè nìkan lèèyàn máa kú, èèyàn máa kú sínú sáyé náà. Bọ́ọ̀ bá ti rówó lé san dáadáa lásìkò ẹ̀, òun kú sáyé díẹ̀díẹ̀ náà nù.
Àmàlí wọlé hum.
À ń jẹ láńlọ́ọ̀dù lówó.
Wọ́n dẹrù ẹ̀ síta nódò.
Ẹ́ Àwọn adẹ́rù rẹ̀ síta.
Wọ́n dẹrù ẹ̀ síta nódò.
Ọlọ́run kó sọ wa ń bẹ̀. Bọ́ọ̀ bá ti fẹ́ràn tọ́lọ́run fẹ́ anabi sallallahu alaihi wasallam, la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. A kàn máa ń ka kéwú lásán ni a lò, a máa wá dùn sí kéwú, a máa kàdísì, a máa ka gbogbo ẹ̀, a sì lò.
Theory tí o sí practical.
Tíọ́rì dáhùn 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 tí o sì practical kankan mẹ́. Ṣé Mukhtar Fatia méjì náà láàkì?
Ẹlẹ́rìn.
Ẹlẹ́rìí sì ni. Ẹni tí ó bá rẹ́rìn á fura sí. Kìí sáàyè ìkọ̀ wá ní sùúrù lérè mi. Kí ló kọ síríìtì rẹ̀? Ògún lànà. Ọgbẹ́ni tí ń bá ń kírun yín àyè ọ̀nà máa là fún ni. Kí ni ń jogun? Kí ni ń jogun? Muhammad ti lànà sí Ògún lànà.
Sallallahu alayhi wa sallam.
Muhammad ti lànà nù. La ilaha illallah. Ọlọ́tọ̀.
Oníkàlùkù tún lè yẹn kọ́ nígbà tán ilé yìí.
Wọn ò ní tó gọ́gẹ́. Táàsì tún ti parí rẹ̀. Gbogbo ẹrú ẹ, gbogbo ẹni tí irú eléyìí náà wù nínú wa, ọlọ́mọṣà ṣe ní rọrùn. Kó má wàá ba ti yín jẹ́. Kó má jẹ́ káwọn jẹ̀mọ́ òkú mọ́ yín lórí. Àwọn ọmọ kéwù ò ní kú, àwọn olólùfẹ́ ò ní kú, àwa olólùfẹ́ náà ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ká tó kẹ́lẹ̀ kejì, gbogbo àwọn tí ń bẹ lórí ìlà ẹ̀ nílá, àwọn olólùfẹ́ pọ̀ gan. Ẹnu bó ti wọ bẹ̀, wọ́n ti rọ́bọ̀ bẹ̀. Wọn ò ní wọn ò rọ́bọ̀ kíni. Àwọn gbogbo àwọn followers tèmi, oríire làwọn máa ń wò wọn èwo sì gbogbo ẹ̀yin wọn èsì wèsì ọ̀rọ̀ bó láyé wá wà. Kí ni jẹ́ sí ọ̀rọ̀? Èsì ọ̀rọ̀ pọ̀ ọ̀lọ́wọ́ òsì ọ̀rọ̀ ni. Ẹ rí gbogbo wọn bí wọ́n ti wà lórí ìlà yẹn, gbogbo ohun tí ó jẹ́ ìrọ̀rùn fún yín kọ́dún yìí tó kàn lọ́wọ́ ó ṣe fún yín. Ẹ dákẹ́ sàmí fún wọn. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ mọ̀ pé ájìtọ̀ yìí wọ́n máa dún báwọn ní ọlọ́sàn. Mo wá rí, mo wá ti mọ̀ túmọ̀ dúdú rẹ̀. Ìtumọ̀ dúdú rẹ̀ ni wípé ìyàwó ń bọ̀ lọ́nà, ó sì fẹ́ kí Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam. Abájọ.
Ẹ náà ni òun ẹni pé nǹkan múná sùn wa nǹkan.
Oríire àbọ̀dé Mẹ́kà nìyẹn.
Ee, àbọ̀dé maka.
Sọ pé oríire màmá dé.
Yóò dé.
Àjọ dé ni ìyàwó tuntun dé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ náà tún dé.
Ìyàwó tuntun ti dé. Inshallah.
Ọmọ ńlá náà tún dé.
December 2 kìí ṣe pé ìtọ́tù sọ pé ńgbà náà ò tún ní fo pla bàálù kọ́ bọ́ọ̀ bẹ́ẹ̀ fo bàálù méjì.
Nítorí títọ́ ìmú ìmọ̀ wa.
Ẹ̀tọ́ bọ́ọ̀ bá fi fo bàálù mi eléyìí.
Insha Allah bi kudratullah. Insha Allah bi kudratullah.
Ibi tí àwa ti fẹ́ lọ gba àwọn àjọ lọ gbà náà.
Tọ́ tọ́ ti gbọ́ báyìí sí kéènà. Alhamdulillah.
Insha Allah.
Alhamdulillah. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Allahumma asina akibatana fi umuri kulliha wa ajirna min khizi dunya wa azab al-akhirah. Allahumma rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya maulana innaka anta at-tawwabur rahim.
آمين يا رب.
ربنا أفرغ علينا صبرا، ثبت أقدامنا، وانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله. Má kọ́ tiẹ̀ o, má kọ́ tiẹ̀ o. A máa wá wí zikiri náà lọ sí òkè padà. Ẹ̀tọ́ra wò ní lọ́sàlẹ̀. Òkè náà la wà yìí. A tún máa wá tún padà sókè náà. Ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ò mọ̀ lọ sọ àti mọ̀ màláìkà tí ń kọjá. Àwọn ọ̀tá pọ̀, àwọn olórí ibú pọ̀ débi pé nítorí ọba ti wí báyìí, àfa àwọn sáré máàkì ẹ̀. A wà lókè báyìí, a tún wá ń padà sókè, a bá tún kú lókè, a tún lókè náà. Sọ́lì wá sẹ́yìn.
Masha Allah.
Ya ilahi ala rasuli Mustafa.
صل وسلم
Gbogbo ayé aláwọ̀ ẹ̀ ti ṣe àwọn tá à ń bá ayé tiwa lọ, kí ló kàn wá pẹ̀lú ẹnìkan?
Sallallahu alaihi wasallam.
Ya Malazi ya Mahbuba Asriya.
Ẹ̀yin náà fọmọ.
Salli wa sallim
Ya Ilahi
ala rasuli
Mustafa.
Uhibbuka qalbi daiman ahwaka habib Mustafa. Taliqaka ya murabbi sayfa Allah.
وخديجة سر الله أمية.
صل وسلم يا إلهي على رسول
مصطفى.
صلاة الله وسلام الله عليك
مصطفى. وسلام الله عليك
مصطفى.
والأصحاب ثم آل الأولي الخير.
صل وسلم يا إلهي على رسول
صلى الله على محمد.
صلى الله عليه وسلم.
صلى الله على محمد.
صلى الله عليه وسلم. صلى الله على محمد. صلى الله عليه وسلم. صلى الله على محمد. صلى الله عليه وسلم.
يا حبيبي يا محمد.
صلى الله عليه وسلم.
صل وسلم يا إلهي على رسول
مصطفى.
صل وسلم
يا إلهي على رسول المصطفى. صل وسلم يا إلهي على رسول المصطفى. صل وسلم يا إلهي.
ما شاء الله. الحمد لله.
سلام عليك يا ولدي.